Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Islam ò ní bàjẹ́ àfẹni tó bá fẹ́ ba ayé ara ẹ̀ jẹ́. Àkọ́kọ́, kí n tó máa tẹ̀síwájú, mo ṣe fídíò kan lórí bàbá wa Farouk Oníkíjìpá. Alhamdulilayi, bàbá ti padà tún jáde, wọ́n ti ṣàlàyé pé in táwọn mìíní nìyẹn, in tá à ń pè ní àgbàlagbà nínú Islam nìyẹn, pé kéèyàn ó jáde kó sì sọ pé àbẹ́ẹ̀ kọ́ ló rí o, báyìí ni mo rí o, báyìí ni mo rí o, báyìí ni mo rí, n tí wọ́n pè ní àgbàlagbà nìyẹn. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún bàbá wa Farouk Oníkíjìpá. Ẹ rí ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lénìí, bó tẹ̀ jẹ́ pé a ti ń pẹ́ǹdì ọ̀rọ̀ wọn tẹ́lẹ̀, àmọ́ nígbà tí mo wá rí fídíò kan tí àáfàá yìí ṣe, mo wá rí pé àgbà ò kan gbọ́n.
Tẹ̀bí ọmọ kan lẹ́yìn rán ní gbó ẹ kẹtọ́ gun mímbà ní. Wo máàmù tó gun gbó.
Bẹ́ẹ̀ni.
Ó sì ń pe ààrẹ ń sálábí.
Ó wá ní láyà Kùránì ké lórí mímbàrí àfẹ́bú.
Àfẹ́bú. Ó wà wọ dúdú tó tún fi dúdú sójú.
Allah.
Ìwọ ọmọ àlè tí wọ́n gbé ọwọ́ dùn yẹn nílé bàbá bàbá.
La ilaha illallah.
Níjọ́ tó gun orí oyè máàmù ìlú dàrú.
Ayé mi o.
Ìlú pín. Nínú ìdí méjì irú rẹ ló fẹ́ sọ̀rọ̀ sẹ́mi.
Allah.
Ọlọ́run ló yá àlùbáríkà tó bí ọwọ́ tó ní rẹ̀.
Illallah.
Wọ́n ta ni.
Illallah.
Owó tó tí ń sì bọ̀ tó tí ń sì sọ bọ̀ wá ni.
Bẹ́ẹ̀ni.
Ọdún mélòó tó gorí oyè tó ti ń sì ọ̀rọ̀ sọ. O ti ń sì ayé ṣe. O ti ń sì lútẹ̀. Gbogbo àkáǹtì mọ́sálásí lọ fi gbowó sẹ́kọ̀ọ́ tiẹ̀.
Allah.
Kí ni tó ń ṣe yẹn? Jálàbí ni.
La ilaha illallah.
Ó lọ ní àkáǹtì ní fọ́. Ó lè ní ènìyàn, ó lè ní ẹ́. Ìwọ máa mú gbóyìí.
La ilaha.
Gbogbo ẹ̀yin tẹ́ ń kírun lẹ́yìn ẹ̀ nírun.
Allah.
Tí yóò bá ti ní làákàyè, kò ní làákàyè ni, kò sí ohun tá a fẹ́ sọ sí, kò ní làákàyè ni. Èèyàn lè mọ kéwú náà. Tẹ́ bá tẹ̀ ń sọ̀rọ̀ pé ọmọ kéwú, ọmọ kéwú, ọmọ kéwú, ọmọ kéwú, ìwọ ló mọ kéwú tó àṣetánì nínú yín, ó padà dẹni làánà lọ́dọ̀ Ọlọ́run ni. Kábèlè ń tàṣe ẹ̀yin tó já sí wípé kéwú tiyín kéwú 419 ni. Irú yín wá ń sọ wípé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ àmúgbó ni. Ẹ tiẹ̀ já kọ́kọ́ gbọ́n tó sọ.
Ó wá dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ akéwú náà. Ẹ fẹ́rí balẹ̀ dáadáa. Ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà. Ẹ sà sí wọn, má bá ya wèrè wọn tì wọ́n wá.
Allah.
Ọ̀rọ̀ ni kí ni wọ́n á já sí pé ẹ kéwú ẹ̀ níláárí. Ẹ̀tún wọn lè fẹ́ ẹni tí ò tún ní gbé yín gbọ́n pa. Àbúrò mi kan lè fẹ́ wọn ní olówó jò ní. Wọ́n á mọ igi kí yẹn lè fẹ́ wọn ní olówó. Ilé ọlọ́lá ní Nílé ìjìdé.
Ilé ìjìdé.
Akọ̀fin nǹkan kún nǹkan ni nìkan bá kún.
Kàbàṣe.
Àwa náà mọ iye èyí tá a fi lẹ̀ mbẹ́. Gbogbo ẹ̀yin ọmọ akéwú bá ẹgbẹ́ dúró déédéé ni. Ẹ fẹ́ ìyàwó ẹ fẹ́ ọmọ gọ́fúnà. Tí nǹkan nígbà tí ò bá rọrùn sùn, wọ́n ti ta kó máa bọ̀ wá bọ̀.
Allah.
Ọmọ kan lẹ́yìn rán ní gbó ẹ kẹtọ́ gun mímbà ní. Wo máàmù tó gun gbó.
Bẹ́ẹ̀ni.
Ó sì ń pe ààrẹ ń sálábí.
Ṣáwa náà ti gbọ́. Ṣé irú eléyìí tọ́ ní aṣíwájú kó ní odidi ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ pé amúgbó ni ìmọ̀ọ́mù amúgbó? Àkọ́kọ́, nígbà tí wọ́n bá wá dé, ẹ máa ròyìn pé nítorí ẹ ti lọ gbé bàbá kérésì kan wá, èyìnbó tó dàbí bàbá kérésì tẹ́ lọ gbé wá, tẹ́ ẹ pè ní kàlẹ́fà ẹ kọ̀dìríyà. Gbogbo wa láti ti mọ̀ pé kì í ṣe kàlẹ́fà kọ̀dìríyà. Gbogbo wa la mọ̀ pé bàbá kérésì, bàbá tó bàbá kérésì ẹ̀ka èrò tẹ́ lọ gbé wá tẹ́ pè ní kàlẹ́fà ẹ̀ Abdul Kadiri Jèlání wá Kèlání àbí kílẹ̀ pé, ẹ máa rò pé nítorí ẹ̀ ni, because ẹ sọ ibi tí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ti sọ wípé ẹ kí wọ́n lọ bá wọn ra igbó wá, ẹni tó sì tán sì ń rán, bóyá náà àwọn ọmọ yín ni wọ́n wá ń rán o. Ẹ ṣàlàyé ńgbà náà. Ó dúdú, ó wọ̀gò dúdú, kí n tiẹ̀, ìwọ náà dẹ̀ wọ̀gò tó bá wù ẹ́ kò. Àmọ́ ọ̀rọ̀ bàbá yìí ò lè jọ mí lójú, torí ẹni tó bá ti gbẹ́sẹ̀ kúrò níbi táwọn bàbá ẹ̀ gbẹ́sẹ̀ sí, irú ẹ̀dá bẹ́ẹ̀ a lè máa pè pé bóyá èèyàn mọ́. Eléyìí ń sọ̀rọ̀ pé kí ni o, a lè máa pe irú wọn pé èèyàn ni, because tá a bá wò ó náà, Kọ̀dìríyà wọ́n ti bàá jẹ́ náà rẹ́dì. Àwọn yìí náà ni nígbà tó wọn baba ńlá baba wọn ní bọ́ ti ń tò ó wípé Kọ̀dìríyà o, àwọn kàlébà gbọ́dọ̀ nígbà tí sì fẹ́ jẹ kàlébà, àwọn tó jẹ́ pé àgbààgbà nínú Kọ̀dìríyà, àwọn tó jẹ́ àgbààgbà nínú Kọ̀dìríyà, wọ́n sọ wípé lágbájá la fẹ́ lò fún kàlífà ibì kan. Ẹni yìí náà torí pé owó àbí nǹkan kan, ó sì lọ fẹ́ lòmíì tí ó mọ̀ ń pa, tí ó mọ̀ bá ṣe ń lu bàǹdírì rárá, kò mọ̀ bá ṣe ń lu bàǹdírì bèlè tàṣẹ́ kankan, ó wá náà fi jẹ kàlífà ibẹ̀ yẹn. Ṣé irú èèyàn yẹn la máa wá bá sọ pé a fẹ́ bá fa wàhálà? Ṣé irú èèyàn yẹn la máa sọ pé a fẹ́ máa bá sọ̀rọ̀? Kò ṣe, kò ń ṣe ẹni téèyàn lè bá sọ̀rọ̀, ó ti yé, but kákọ̀ clear àwọn nǹkan kan fún un, bóyá kò yé, bóyá kò yé. Ẹ ìmáàmù Ọ̀fà wọ́n ti kìlọ̀ fún, tí ìmáàmù Ọ̀fà, ìmáàmù Ọ̀fà wọ́n ti kìlọ̀ fún. Now, ṣé ọ̀rọ̀ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ sọ̀rọ̀ tó burú ni? Ẹ bá yé ọmọ ọlọ́mọ jẹ́, tẹ́ ẹ bá yé ọmọ ọlọ́mọ jẹ́, ó da ẹjẹ́ àwo fídíò eléyìí.
Ó wá dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ akéwù náà. Ẹ fẹ́rí balẹ̀ dáadáa, ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà, ẹ sà sí wọn, má bá ya wèrè wọn tì wọ́n wá.
Kiri ẹ sà sí ọmọ mínísítà, ẹ sà sí ọmọ gómìnà, kọ́ máa mọ̀ tán ń ṣe mọ́, kọ́ lè gbé wọn wá báyìí kẹ́ ẹ lè fẹ́ wọn. Ẹ wo làákàyè. Ṣé tí mínísítà bá ń gbọ́rú ọ̀rọ̀ yìí, ṣáá ní kọ́ mọ́ lọ kéwú mọ́? Ṣé tí gómìnà bá gbọ́rọ̀ yìí, ṣáá ní kẹ́yìn àfa kọ́ mọ́ kéwú mọ́? Gbogbo ẹ̀yin kan sì ń gbé ẹ̀ ń wó ṣé é wù. Ẹ rí i pé làákàyè kú lọ́pọlọ yín lọ́rọ̀ tí ó ń jásí pé ọ̀rọ̀ ẹkún tó yẹ ká máa sunkún pé ṣé ògo Ìsìláàmù ló ń bàjẹ́ yìí? Ṣé bá nàbí Muhammad ṣe gbé wá rèé? Àwọn amúgáwí ó wá ṣara kọ́kọ́kọ́kọ́kọ́ ní lẹ́yìnsà ṣẹ̀dídùn mọ̀ngálàbà nọ́ọ̀sà ìnàmọ̀ ṣẹ̀dídùn mọ̀ngálàbà nọ̀fsáù ìndàlígàdọ̀b. Wọ́n ní àlè pè é lálágbára, àlè pè é lálágbára o. Ẹni tí orí tó na àìmọye èèyàn, tó kí àwọn èèyàn mọ́lẹ̀ gbàgbàgbà, àlè pè é lálágbára. Ẹni tá a lè pè lálágbára lẹni tó bá gbé bínú mì nígbà tí inú bá ń bí. Àwọn la lè pè lálágbára o. But ọ̀rọ̀ tó tẹ̀ wá sọ tó burú jù ní wípé ọmọ àlè tí wọ́n wá fi jẹ ìmọ̀ọ́mù nílùú bàbá oníbàbá.
Ìwọ ọmọ àlè tí wọ́n gbé ọwọ́ dùn yẹn nílé bàbá bàbá. La ilaha illallah.
Làákàyè yín kúsà. Bàbá àbí bàbá tiẹ̀ bàbá rí o bọ́dà, làákàyè yín kú. Torí tí làákàyè yín ò bá kú, báwo lèèyàn ṣe ní relate mọ́ lù tán sì wá ní kó wá jẹ̀ mọ́ mú un bẹ̀ tí màá pé làákàyè yín kú? Àmọ́ mi lè bu yín, àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ni màá bú, torí àwọn ni wọ́n kóra wọn síta bí ọmọ ọjọ́ 8 tí irú yìí fi wá sọ̀rọ̀. Kì í ṣọmọ ìlú, kì í ṣọmọ ìlú, ọmọ òbó wa níjàre. Ẹ ó yẹ kẹ́ ẹ lè identify ìlú ẹ̀ jáde. Àwa rí nínú àwọn òpònú tó jẹ́ ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, inú wọn tún ń dùn, wọ́n tún wá ń ṣíà fídíò yẹn, wọ́n tún rẹ́rìn-ín, inú wọn ń dùn. Kí ló ń dùn nínú yín? Ẹ rí i pé ọ̀ ń dojú tì yín lórí pé mọ́ọ̀mù sọ̀rọ̀. Ṣé mọ́ọ̀mù nìkan ló sọ̀rọ̀ wípé ẹ̀ ń sọ̀sọkúsọ? Ó ṣe jẹ́ òun lẹ wá dá sí, torí pé ó jògo àgbáyé fún gbogbo yín. Ẹ ti mọ̀ pé ohun tó bá sì ti sọ, gbogbo ayé ló ti gbọ́. Ohun tó ń ka yín lára nìyẹn. Ẹ wá ń wí àwíjàre. Àwíjàre wo lẹ fẹ́ wí gan lórí pé kọ́ sàsọmọ mínísítà? Ẹ̀yin kan, àbúrò yín kan náà ló sọ pé ẹ wówó, ẹ wówó, àbí àbábúrò yín kọ́ náà? Àbúrò yín náà ló ní Wàsíù Àyìndé, mo fún lọ́jọ́ 7, tí ò bá ti túbá, nǹkan ṣe.
Kọjọ́ 7 tó wá pé tá a bá tender apology sẹ́yìn tó tọ́lọ̀ wọ́n fún ayọ̀ kò ní sọ o. Ìjọ tọ́lọ̀ bá lérí aburú sí yẹn náà kọ́ ni máa ń bẹ̀rẹ̀ o. Ìjọ nǹkan ni ó bẹ̀rẹ̀ o, àmọ́ yóò bẹ̀rẹ̀ kèé ṣèpè torí wọ́n ti ta gbogbo àfa yìí láyà.
Wàsíù Àyìndé díjọ́ 7, nǹkan ò ṣe o. Ẹ rí pé ìhàlẹ̀ lásán lẹ̀ ń ṣe. Gbogbo kíní yín náà ìhàlẹ̀ ni, kò sí nǹkan kan bẹ̀. Tẹ́ bá ti halẹ̀, tẹ́ ti fi lówó lọ́wọ́ yín, ò túmọ̀ sí pé kẹ́ wá náà ẹ bá halẹ̀ mọ́ àwa tá a kù, generation tó kù. Ẹ lè fà wá cash out mọ́. Àti gbọ́n, gbogbo wa ti gbọ́n. Mo gbé mùrídì, mùrídì bàbá mi, mùrídì kíní kan, mùrídì wèrè wo ibo lẹ ti mùrídì kọ̀, mùrídà ni. Ẹ fẹ́ mú àwọn èèyàn kẹ́ máa fi wọ́n sí bondage. Àwọn bàbá yìí dẹ̀ dé, wọ́n ní ẹ má mú àwọn èèyàn sí bondage mọ́, irọ́ lẹ̀ ń pa, kò sí ti ń jẹ́ mùrídì mùrídà. Ó wá ń ka yín lára. Lára ohun tá àfa yìí tún sọ tó dindi tó péré ẹ̀ láṣíwájú ibì kan o, tó tún sọ ní pé ìjọ tí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ Tí wọ́n ti gun orí múńbàrí, ìjọ yẹn nílùú ti pín sí méjì.
Ìjọ tó gun orí oyè máàmù nílùú dàrú.
Ayé mi o.
Ìlú pín nínú ìdí méjì.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ rísìn òun ni wípé ìjọ tí ànábì Muhammad sallallahu alaihi wasallam tó gbé tuntun dé inú Mẹ́kà, ìjọ yẹn náà ni Mẹ́kà ti pín méjì. Àbí ṣé kò ń sí làákàyè fún yín tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ni? Ìjọ tí ànábì Muhammad sallallahu alaihi wasallam tó ti dé, tó gbé tuntun dé pé à ẹ̀sìn tẹ́ǹsì yìí bẹ́ẹ̀ ṣe ń sin kọ́ rèé, eléyìí kọ́ lẹ́ máa sin, eléyìí là ń sin, Islam rèé, ojú Islam rèé. Ìjọ yẹn ni àwọn kan ò ti gbà fánàbì tó ti ń lépa ànábì, gẹ́gẹ́ bí àwọn kan nílùú Ògbómọ̀ṣọ́ ṣe ń lépa bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ lẹ́ni. So kì í ṣe pé bóyá ìyẹn jẹ́ tuntun pé ìmọ̀ọ́mù dé o. Tí ìmọ̀ọ́mù tó bá gbé tuntun dé, tó gbé dáadáa dé, tó gbé kásọ òdodo dé, tó bá ti débì kan, kò sọ́gbọ́n tí àwọn tó ń já sí wípé ọ̀bàyéjẹ́ ènìyàn ò ní máa bínú, kò sí báyìí fẹ́ ṣe. So bàbá wọ́n dé, ìlú pín méjì, ìlú kọ́ ló pín méjì, yídì pín méjì. Àwọn ọlọ́tẹ̀ ni wọ́n lọ kírètì yídì míì, torí pé kí ni ìyẹn tí bàbá ń sọ tako ohun tí àwọn gbé dání. So ìyẹn ò sí nínú ọ̀rọ̀ tó ń mú làákàyè wá tí kì í bá ń ṣe wípé ẹ láròjinlẹ̀ sà. Àwọn pọ́ìntì tí wọ́n tún mú wá tá a tún fẹ́ mú jáde fún wọn òun rèé. Ìwọ tó ò níran yìí, ah, ah.
Àtòbí ọ̀wọ́ tó ní rẹ̀.
Èèyàn ò ní níran, ó níyàwó, ó bímọ, ah, ah. Ẹ̀yin wá tẹ́ ẹ bá níran, tó bá jẹ́ pé lóòótọ́ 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 la gbà pé ẹ níran àti ẹ̀gbà pé ẹ níran, torí bọ̀ wọn bàbá yín, bàbá dáadáa ni wọ́n, bàbá tí ń já sí pé èèyàn lè fi tọrọ bàbá ni. Àmọ́ iṣẹ́ wo gan lẹ́yìn gan ṣe é lẹ̀ tí wọ́n fẹ́ fi yín tọrọ lọ́la? Iṣẹ́ wo gangan lẹ ṣe lẹ̀? Wáàsí wo lẹ ṣe lẹ̀ tí a lè rí lọ́la tínú wa máa dùn pé ó wáàsí lẹ nìyí ṣe bí n ṣe owó ẹ wówó ẹ ṣe kíní kan?
Ẹsẹ̀ bówó la ní o fún wa, Alukurani wa sì jowó ọwọ́ rẹ lọ.
Allah.
Nígbà tí gbogbo yín sì sọ pé ẹ ya hun, àwa náà ti kọjá sọ́dọ̀ Ọlọ́run dàrẹ́tì. Àníkọ́lọ́ ń gé nẹ́tíwọ́ọ̀kì yín, kò ní dáa fún yín tẹ́ bá fún wa.
Àmín.
Lọ sọ owó lẹ wá sìn láyé ni àbí wá pe Ọlọ́run? So bàbá kò sọ̀rọ̀ nínú ìtẹ́ ẹ̀sọ́ yẹn. Lára ohun tí bàbá yìí tún sọ tó tún burú ní àkáǹtì mọ́sálásí, òun náà lọ fi ń gbowó ní ọwọ́ ẹnìkan síbì kan, ó lè ní ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́.
Gbogbo àkáǹtì mọ́sálásí lọ fi gbowó sápò tiẹ̀. Allah. Kí ni tó ń ṣe yẹn? Jálàbí ni. La ilaha illallah. Ó lọ ní àkáǹtì ní fọ́. Ó lè ní ènìyàn, ó lè, ó lè.
Kò sì bẹ̀rù àtúbọ̀tán. Àkáǹtì mọ́sálásí, ṣé wọ́n ní kò sí ń bẹ̀ ni àbí wọn ò gbé jáde sórí gbogbo ayé rí i pé àkáǹtì mọ́sálásí rèé? Ìtẹ́ ẹ̀ bá mọ̀ àbí tó bá jẹ́ pé ẹ jẹ́ fáǹsì ẹnìkan, ẹ má torí ẹ̀kẹ́ fi sọ̀rọ̀ sí mọ́ọ̀mù. Ìmọ̀ọ́mù sọ̀rọ̀ wáàsí tí mọ́ọ̀mù ṣe, ó dà ẹ̀tẹ̀já kọ́ gbọ́ wáàsí tí wọ́n ṣe tí bàbá yìí fi ń fèsì tó tó báyìí.
Nísìn jẹyàn kó tó jẹyàn ó dijọ́ mẹ́jọ. Àwọn wáàsí orí ibú tẹ́ ẹ ti ṣe bí ọdún mélòó sẹ́yìn ló sọ àwọn ọmọ kí ó do lórí ibú lọ yìí. Gbogbo ẹ̀yin àfa àtẹ ṣerú wáàsí yẹn tẹ́ ẹ jáde padà pé ìsọkúsọ lẹsọ, Ọlọ́run ó bí láyé àtàlùkẹ́ àmọ́ ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa sàsáwọn ọmọ gómìnà ni o, ẹ sàsí àwọn ọmọ mínísítà ni o, ẹ sàsí àwọn ọmọ kọmíṣánná ni o. Ẹ̀yin àfa, nígbà tẹ ẹ bá sàsí wọn torí wọn bá yí tán, wọn wá dá àwọn ọmọ yẹn padà sọ́dọ̀ yẹn, wàá fẹ́ wọn. Olórí ibú làáfà tó bá wí bẹ́ẹ̀ tí ò jáde padà pé njọ́ tó wò ó wí òun ya wèrè. Ẹ̀yin lẹ báyé gbogbo àwọn ọmọ lọ, ẹ báyé àwọn ọmọ kéwú jẹ́, ẹ báyé àwọn jọ̀mọ́ jẹ́. Kálukú ọmọ ló mọ́. Àwọn èèyàn ń sáré ayé, wọ́n ń sáré owó, kò sí mánì, kò sí bẹ̀rù Ọlọ́run. Ayé wa bàjẹ́, àfọ ònítumọ̀, àfọ adẹni yẹ̀yẹ́.
Ṣẹ́yìn náà ti gbọ́ wáàsí tí wọ́n ṣe? Ìmọ̀ọ́mù ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ tó já sí pé ẹ ti ṣe wáàsí kan síwájú tó já sí wáàsí tí ò da, ẹ lọ túbá, pé kẹ́ ẹ jáde kẹ́ ẹ túbá. Ìwọ wá tún jáde, o tún fún mọ́ọ́mù Ògbómọ̀ṣọ́ lésì.
Ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà, ẹ sà sí wọn, má bá ya wèrè wọn tì wọ́n wá.
Allah.
Bàbá wa Fárúkọ Oníkíjìpá, à bàbá yìí, ọlọ́njọ́ túbọ̀ máa dáa fún yín. Bàbá yìí ò fèsì fẹ́ ní bọ́ọ̀dì. Bàbá jáde, wọ́n ní ohun tó wọ́n mí nìkan rè, ohun tó wọ́n mí nìrè, ohun tó wọ́n mí nìrè, ohun tó ń pè láṣíwájú nìyẹn. Ìwọ wá jáde gbígbígbì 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 gbígbígbì. Àwọn èèyàn tún wá ń wó, àwọn òpònú èèyàn ọ̀dẹ̀ amukumẹ́kan èèyàn tún wá ń wó pẹ̀lú ìwọ àfà yìí. Ó sì péré ẹ láàfà. Ṣé àáfà ní máa ń wá bínú báyìí kí wàá wọ ọ̀dọ́ Tá à ń bọ̀, ká máa wá rí i pé ṣáwọn tá a fẹ́ tẹ̀lé rèé. Ọlọ́run ló ní ká jẹ́ pé irú àwọn bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ la mọ̀, kò gbọ́dọ̀ jẹ́rú yìí la mọ̀ pẹ̀lú bí tá a ti ń bọ̀. Kó jẹ́rú yìí la mọ̀ ni pẹ̀lú bí tá a ti ń bọ̀, á ti gíran jù báyìí lọ. Àmọ́ torí pé àwọn bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn la mọ̀, àwọn ni wọ́n tírèèni wa, ní ò jẹ́ ká lè máa ṣe rádaràda rú tiyín, torí ibi tá a ti ń bọ̀ lé ju pé ká pàdé irú yìí lọ. Ẹ járe ni o, ẹ ṣe ká ní o, ẹ gẹgẹlẹ gẹgẹgẹgẹ gẹgẹ. Ó wá ń jáde, òwúrọ̀ ẹ wá ń sọ pé òun sọ̀rọ̀ sí Mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́, torí pé kí ni? Torí wípé ẹ wò wípé ẹ jẹ́ nǹkan, kí lẹ jẹ́? Ẹ jẹ́ nǹkan níwájú, ẹ jẹ́ nǹkan kan wájú Ọlọ́run. Ọlọ́run nìkan lọ́ba tó jẹ́ nǹkan tí èèyàn ò lè bá sọ̀rọ̀. Wọ́n lè bá yín sọ̀rọ̀ tọ́rọ̀ bá kù díẹ̀ káàtó lọ́dọ̀ yín, wọ́n lè fún yín lésì tọ́rọ̀ bá kù díẹ̀ káàtó lọ́dọ̀ yín. Ẹ wá gbọ́dọ̀ torí ẹ̀ kẹ́ wá jáde síta, kẹ́ wá ní ẹ fẹ́ fèsì fún ẹnìyàn kan. Ó dẹ̀ pé ẹ láṣíwájú tọ́wọ́n ọmọ lẹ́yìn bá ń ṣerú ẹ̀, kí lẹ fẹ́ ṣe? Ẹ̀yin tí ẹ lójú tì, ẹ tí ẹ wò pé bóyá àwọn Kìrìsìtẹ́nì ń gbọ́ wa, bóyá àwọn ẹlẹ́sìn míì ń gbọ́ wa, àwa ní ẹ̀sìn wa o, ẹ̀sìn Boko Haram. Ṣé ẹ ti hùwà Boko Haram báyìí?
Ọmọ kan lẹ́yìn rán ní gbó ẹtẹ kẹtọ́ gun mímbà yìí. Wo máàmù tó gùn gbó.
Bẹ́ẹ̀ni.
Ó sì ń pe ààrẹ ń sáláfí.
Ó wá ní lọ́ọ̀yà Kùránì kan lórí mímbàrí àfẹ́bú.
Àfẹ́bú. Ó wà wọ dúdú tó tún fi dúdú sójú.
Allah.
Ìwọ ọmọ àlè tí wọ́n gbé ọwọ́ dùn yẹn nílé bàbá bàbá.
La ilaha illallah.
Níjọ́ tó gun orí oyè máàmù nílùú dàrú.
Ayé mi o.
Lórí iná pè yín wáàsí tó yẹ kẹ́ ẹ ṣe wáàsí ọ̀rọ̀ náà, ẹgbẹ́ yẹn yéèrù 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 jálàbí ni ẹ̀dẹ̀ ń kanra mọ́ jálàbí kan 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 kan. Ẹ̀yin rí Kìrìsìtẹ́nì kan kó jáde kó máa ní ẹ kíní kan gẹ́gẹ́gẹ́, ẹ ní rí wọn. Kí ló dé? Sójú òun tì yín ni? Ó sì péré ẹ lágbàlagbà àfà. Ẹ ó da èyí tẹ́ ẹ ṣe yìí nísìn, ẹ wo iye èèyàn tẹ́ ẹ tún ti fi gbà láyé jẹ́. Tó wà bẹ́ẹ̀ tí wọ́n ń wò yẹn náà, wọn ò ní mọ̀ pé n tẹ́ ẹ ń ṣe wrong. A máa wá wò pé ntẹ́ ẹ ṣe yẹn right, àwọn náà tún máa lọ wù arú ẹ̀ lọ́la. Ẹ yé dojú ti Islam mọ́. Gbogbo ẹ̀yin bàbá wa rọ́bìtọ̀, gbogbo ẹ̀yin bàbá wa wàkìlù mùsùlùmí Edo and Delta, ẹ níṣẹ́ ṣe. Àwọn arú àwọn àǹfà yìí, ẹ yẹ kẹ́ ẹ máa pè wọ́n ṣàkíyèsí. Ṣọ́ọ̀rọ̀ ọyàn kó jáde kó fèsì ni? Àbọ̀n dárúkọ ẹ̀ lórí múmbàrí? Wọ́n dárúkọ ẹ̀ náà. Nígbà tó já wọn náà ni wọ́n ẹ lọ sàsọmọ mínísítà, ẹ lọ sàsọmọ gómìnà.
Ó wá dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ akéwù náà. Ẹ fẹ́rí balẹ̀ dáadáa, ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà, ẹ sà sí wọn, má bá ya wèrè wọn tì wọ́n wá.
Allah.
Ọ̀rọ̀ ni kí ni wọ́n á já sí pé ẹ kéwù ẹ̀ níláárí, ẹ̀tún wọn lè fẹ́ ẹni tí ò tún ní gbé yín gbà pa. Àbúrò mi kan lè fẹ́ wọn ní olówó jò ní wọn á mọ yìí kí yẹn lè fẹ́ wọn ní olówó. Ilé ọlọ́lá ní Nílé ìjìdé.
Ilé ìjìdé.
Àgọ̀fìn nǹkan kún nǹkan nìkan bá kún.
Kábàṣe.
Àwa náà mọ iye èyí tá a fi lẹ̀ mbẹ́. Gbogbo ẹ̀yin ọmọ akéwọ́ báyìí pé ẹ dúró déédéé ni, ẹ fẹ́ ìyàwó ẹ fẹ́ ọmọ gọ́fúnà. Tí nǹkan nígbà tí ò bá rọrùn sùn, wọ́n ti ta kó máa bọ̀ wá bọ̀.
Allah.
Nígbà tó ní kán lọ sàsọmọ mínísítà, kán lọ sàsọmọ gómìnà, kán lọ sàsọmọ kínní kan, kán lè rí ọmọ gidi fẹ́, ṣó ní làákàyè? Èèyàn fẹ́ ọmọ gidi kò túmọ̀ sí pé kó jẹ́ èèyàn gidi láyè. Àyìn òun ní làákàyè bẹ́ẹ̀ ni ẹ ṣe bẹ́ẹ̀ náà kéwú ni. Gbogbo eléyìí tá a sọ yìí, èmi kò sí tó kàn mí pẹ̀lú anybody. Ìwọ tó o bá gbọ́, but kó o tó comment sábẹ́ comment section mi, fi làákàyè comment. Àìjẹ́ bẹ́ẹ̀, ó padà ṣòfò, ó pòfo, ó padà rófo. Ohun tó fẹ́ sọ sábẹ́ comment section mi. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ṣe ṣe mọ́ọ̀mù yín lẹ̀ ti ń gbọ́ yìí. Ìyín tẹ́ ẹ pè mọ́ọ̀mù yín ni wọ́n ti ń bá yín pè ń ta yìí. Ó yẹ kójú ó ti gbogbo ẹ̀yin ọmọ ìlú Ògbómọ̀ṣọ́. Kọ́lọ́n kó jọ kó má ṣaláì ṣàánú wa, kọ́lọ́n má ṣaláì dúró tì wá. Bàbá wa mọ́ọ̀mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ṣéwù, Ọlọ́run níjó burú fún yín o, Ọlọ́run níjó bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, Ọlọ́run níjó bàjẹ́. Ṣe rí àáfàá yìí, ó ti da Kọ̀díríyà rú, ó fẹ́ tún da ìlú Ògbómọ̀ṣọ́ rú ni. So ẹni tó tẹ̀ tí ń da nǹkan rú bẹ́ẹ̀ yẹn, ṣé irú yẹn la máa wá máa pè, la máa ní afẹ́ máa bá tako ọ̀rọ̀ sọ? Ó ti da Kọ̀díríyà rú, gbogbo kò sí nǹkan kan bẹ́ẹ̀, oníkálukú ti pín lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé yẹn la máa sọ kí ni ó wá lọ gbé baba kérésì kan wá sí Nàìjíríà? Ó wá lọ gbé baba kérésì kan wá sí Nàìjíríà, ó ní kàlẹ́fà ọmọ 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 Ṣé ẹ ọmọ ọmọ Sheikh Abdul Kadiri Jelani Wákèlani àwágọ̀ èyìnbó kan tẹ́ ẹ lọ rẹ́ǹtì tẹ́ gbé wá. Ẹ wo ọ̀rọ̀, ẹ wo gbogbo jákujàku yẹn, já fílẹ̀ jàre. Ọlọ́run má ṣe dúró tiwa, kó wà pẹ̀lú wa. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ nìkankan wa. Gbogbo ohun tá à ń fẹ́ kọ́lọ́run má ṣe ṣe fún wa. Ọlọ́run kó jọ kó fọkàn wa balẹ̀, kó dùn wá nú, kó má bà wá nú jẹ́. Ìbàbá wa mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin bàbá wa nínú Islam tẹ́ ń ṣe dáadáa, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín o. Ẹ rí àáfà yìí kò sí ń bẹ̀. Sálámù alaykum.